Ìṣẹ̀lẹ̀ bí àwọn èèyàn ṣe ń jáde láyé látàrí àrùn ìtọ̀ ṣúgà ni ó mú kí àwọn elétò nípa ìlera ìtọ́jú àrùn náà kọminú lórí owó tí wọ́n fi ń ra oògùn àti àwọn ohun èlò tí wọ́n fi máa ń ṣe àyẹ̀wò fún àwọn tó ní àrùn ìtọ̀ ṣúgà yìí, pàápàá fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní àrùn náà, tó sọ pé ìtọ́jú àrùn yìí ni ó ti ń gara báyìí látàrí owó gegere tí àwọn oògùn àti ohun tí wọ́n nílò fún ìtọ́jú àrùn náà gbé lórí. Dókítà Olúbíyì Adéṣínà àti arábìnrin Oseven Chima ni wọ́n wòye pé owó tí wọ́n fi ń ra insulin, tí ó jẹ́ ọ̀kan lára oògùn tí wọ́n ń lò yìí, àti àwọn ohun èlò mìíràn ni ó kúrò ní kèrémí, eléyìí tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì máa wáyé fún àwọn tó ń gbé pẹ̀lú àrùn ìtọ̀ ṣúgà tí wọ́n sì ń gba ilé ìwòsàn lọ lọ́pọ̀ ìgbà lóòrèkóòrè. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, arábìnrin Bọ́lá Ọbásanjọ́ àti àwọn akópa níbẹ̀ ni wọ́n ṣàlàyé pé àwọn ní ìrètí ọ̀tun fún àwọn tó ń gbé pẹ̀lú àrùn ìtọ̀ ṣúgà látàrí pé àwọn náà ní ìran rere fún ti ọjọ́ ọ̀la, bẹ́ẹ̀ sì ni wọ́n lè rí ìgbé ayé wọn gbé lọ́nà tí ó tẹ́ni lọ́rùn. Àwọn alẹ́nulọ́rọ̀ wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n máa gbé ìgbé ayé eléyìí tí ó yẹ àti àwọn ìwà mìíràn bẹ́ẹ̀ eléyìí tí ó lè mú wọn túbọ̀ gbé pẹ̀lú ìlera tó pé. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.